Ọba wa tí a wí ọba ti dé, bónílé pọ́n balẹ̀ aníládá, balẹ̀ ejò pọ́n balẹ̀ àrírọ̀rùn, àwa tá à ń pọ́n balẹ̀ ká mọ́ sófo ọmọ. Bàbá wa Olúwo, ẹni àpọ́nlé lọ́lọ́run ṣe yín, kò sì sí ń tọ́lọ́run fi pọ́n yín léjù Islam lọ. Bẹ́ẹ̀ bá fi tọ́lọ́run lẹ̀ ní ìsìn, ẹ rí i pé yẹpẹrẹ ju ẹni tí máa yẹpẹrẹ lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀ ní fi í lẹ̀. Ṣe rí nígbà tá a wà Mọ́kà, àwọn èèyàn tí wọ́n ń wo àwọn àrà tí Ọlọ́wọ́n bá lè kí ọlá ń gbọ́wọ́ yín dá, wọ́n wá ń wò pé bó o lolúwo ṣe ń ṣe tí kábíyèsí fi dá wà ń Káàbà tí ń tàwáàfù táwọn èrò òṣìṣẹ́ ń bẹ̀, bó o lolúwo ṣe ṣe. Wọ́n mọ̀ pé Ọlọ́run ní máa lànà fẹ́ ní tiẹ̀, torí pé irú tó ṣẹlẹ̀ sí yín yẹn tẹ́ ń dá lọ Kàábà táwọn èèyàn máa tì yín lọ́pọ̀npọ̀n, tẹ́ ẹ dé Ajálà Suwádù tẹ́ ẹ pọ́n láfúnra ara yín tí wọn ò máa gbá orí yín mọ́bẹ̀ bí wọ́n ṣe ń gbá orí àwọn yòókù, tẹ́yìn nìkan tẹ́ ń dá rìn káàkiri, kódà tọ́lọ́pàá Kàábà tó ń tẹ̀lé yín pé bí yìí ni ẹ gbà ni ẹ gbà. Àwọn tí wọ́n bá jẹ́ ní Ọlọ́run nìkan lọ́lọ́run máa ṣe bẹ́ẹ̀ fún. Nínú táwọn àáfàá wa kọ́ wa, àwọn bàbá wa tí wọ́n kọ́ wa náà, wọ́n ń bẹ ńlẹ̀ yìí, àsìkò ní òní jẹ́ máa dá kọlọ́kọ̀ọ̀kan. Wọ́n ní inú ẹni tọ́lọ̀ ń ṣerú ọlá bẹ́ẹ̀ fún rí, òun ni Hafidu Rasulillah sallallahu alayhi wa sallam Zainul Abidin. Ńgbà tí ńgbà ó débẹ̀ tó fẹ́ tàwáàfù, Kàábà wa kún, aráàmù kún kẹ́kẹ́kẹ́, kò sọ́nà. Àwọn èèyàn wá ń lànà fún un pé ẹ jẹ́ ó kọjá, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ń kà á bẹ̀ sinmi, ẹ má dì fúnfún fún mára yín mọ́, ẹ jẹ́ ó kọjá. Ọba kan wá ń bẹ́ ń bẹ̀, ó ní man hadha, ta leléyìí tí ń bọ̀ yìí? Ta leléyìí? Ọ̀rọ̀ yẹn wá dàbí ọ̀rọ̀ bàbá wo Olúwo, torí pé kálukú náà ń wò ó pé ta leléyìí tí wọ́n kú ń bẹ̀ fún ní Kaaba. Èsì ọ̀rọ̀ ọjọ́ náà wọ́n ti bá yín fi ilẹ̀. Farosdak olófèsì ilẹ̀ fún yín pé hadha alladhi ta'rifu al-bataha
watiyatahu والبيت يعرفه والحل والحرم.
Ẹ ṣeun. Hadha alladhi, pé Olúwo táyìn ń wò yíyí o, ẹ̀yin lẹ́yìn kan ń wò bẹ́ẹ̀, àwọn orú Olúwo làwọn Zainul Abidin ni ọmọ ọmọ àná Muhammad, tó ṣe pé ilé tí gbogbo yín wá tàwáàfù yìí dá a mọ̀ bẹ́ẹ̀ fẹ́ sinmi, Ọlọ́run ọ̀dà yín lákẹ́, torí pé alẹ́hìl àwọn ọmọ ọkọ mọ̀, kódà ṣe ara àwọn ọmọ àlè tí wọ́n ń wò pé èwo ni tolúwo ṣe le tó báyìí, àwọn náà mọ̀ pé èèyàn lolúwo yìí lára ló débẹ̀.
هذا ابن فاطمة
هذا ابن فاطمة إن كنت تجعله هذا
تقي نقي طاهر علم. هذا تقي نقي طاهر علم.
هذا ابن خير
عباد الله كلهم
بجده أنبياء الله قد ختموا بجده أنبياء
الله
ما قال لا قط
إلا في تشاهده.
Olúwo làwùlà tàṣàhùdù kánàtì láhùn nàámú. Làwùlà tàṣàhùdù kánàtì láhùn.
وليس قولك من هذا بدائره.
ẹ̀yin lẹ fún mi ìṣẹ́jú. Ẹ̀yin lẹ fún mi ìṣẹ́jú fa, ẹ̀yin lẹ fún mi ìṣẹ́jú fa. Sẹ́rí gbogbo ẹ̀yin ọba tó kù lèmísìlẹ̀ hàdá fàlìyà àmàlẹ̀ àmìlú ntí máa yẹpẹrẹ ọba nìbọ̀rìṣà, ẹ parẹ́ láàfin yín ká ẹ lè rápọ́n létí ru Olúwo rí. Bẹ́yìn náà bá délé ẹ kó ṣàdánù ẹ lẹ́kú. Olúwo òkú ìhàlẹ̀ lásán ni, wàláhì wàrọ̀ bèlè káàbà, ìhàlẹ̀ tí ò nítumọ̀ rárá. Ẹ̀yin ẹdẹ́lé ẹ̀kọ́ sáàtẹ̀ dànù ntí ọ̀sẹ̀ lè sí.
Àdúrà náà láàmú ṣe tọ́lọ́wọ́n ọmọ gbé yín lékè. Ọlọ́run ti ń gbólúwò lékè, kò ní fẹ̀yìn náà lẹ̀. Ẹ wá wò ó ní ìsọ̀kalẹ̀ yányán. Gbogbo àwa àfáà, pàtàkì jùlọ àwa ìmáàmù tọ́lọ́run fún ní mímbàrí ìlú. Ẹgbọ́n tí bàbá wa àmọ́ wa alága tí wọ́n wí ní ìṣẹ́ Ọlọ́run járí wọn pẹ́ o. Wọ́n ní gbà mí ń bẹ, ọ̀rọ̀ ńlá lè jáde lọ́dọ̀ ẹni kéke, ayé ò ní pàtàkì ọ̀rọ̀. Ṣùgbọ́n orí mímbàrí tẹ́yìn dúró sí un, orí mímbàrí ńlá tó tóbi pọ̀ ni. Ntọ́ bá jáde ń bì ó wúwo jàǹrán pọ̀ gan ju ẹlòmíì tó sọ ń bò míì lọ. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo ti ń ṣe útúbà bí ọdún tó lé ní 20, torí pé 1993, 1996, nígbà mo wà ní JSS 3 ni mo ti ń ṣe ìmáàmù tí mò ń kí jímọ̀ uninterruptedly títí di sin. Kò síjọ́ jímọ̀ tí mi sí lórí mímbàrí láti 1996 till date. Mímbàrí nìkan mọ̀ ọ́n yàtọ̀, ṣùgbọ́n pé mi ì ṣe útúbà ń jímọ̀ kan àfi tí n bá sí lé láti 1996 till date. Ẹ wá wojọ́ mo ti ń ṣe mọ́ kàn ń ṣe ni wọ́n bá àwọn péréte wọ́n ń gbọ́, ṣùgbọ́n gbà tí mímbàrí tó ṣe jàǹrán dé, ọ̀rọ̀ Ọ̀rọ̀ yẹn wá ń tẹ̀lẹ̀ dáadáa ń débi oyè ó dé.
Ọ̀dẹ̀jọ́.
Torí bẹ́ẹ̀, ẹ̀yin ìmáàmù ìlú, ẹ lo mímbàrí dáadáa, Ọlọ́run ó bí i léèrè. Bàbá wo Olúwo malẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára o, malẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára, nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wàrà pàjẹ́, nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní asínwín jẹ́, nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wèrè ń bọ̀, mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára.
Subhana rabbika.
Subhana rabbika rabbil izzati amma yasifun.